Ẹ̀yìn ń ro mí, ẹ̀yìn ń ro mí, ìfẹ́ mi ìwọ dà o. Inú ń kan mí, inú ń kan mí, ọkọ mi ìwọ dà, ó yẹ kó o ti wá bá mi. Ẹsẹ̀ mi ń gbọ̀n rìrì, ojú mi ń pòyì, gbogbo ara ló ń kan mí o, olólùfẹ́ mi ìwọ dà o. Yé! Ẹ̀yìn ń ro mí, ẹni wà lóko ẹ gbà mí o, bó ṣe ń ṣe mí kò yé mi o, gbogbo ara mi ló ń kan mí.
Yeah. Ah.
Ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ó yẹ kó o ti dé o. Èyí tí ń jọkà lójú mi.
Ah. Yeah. Ah, ah, ah.
Ó ti ń jọkà lójú mi. Aládìsá ò, ìwọ dà o.
Yeah. Ah. Ah. Yeah.
Iyán ń bẹ lóko àgúnrekete. Iyán ń bẹ lóko àgúnrekete. Obìnrin àgbẹ̀ máa gbádùn bí elégédé. Obìnrin àgbẹ̀ máa gbádùn bí elégédé. Iyán ń bẹ lóko àgúnrekete. Jẹ́ wá mọ́ lọ́dọ̀ olólùfẹ́ mi. Ọ̀yà ó ti ṣe kíní ọ̀hún bù ṣe. Èyí á ṣe látàárọ̀ tó ilé yá. Borí bá máa bá mi ṣe. Kó foyún inú rẹ̀ bọ́kùnrin. Àjàjà kó tún wá lọ jẹ́ bèjì. Èjìrẹ́ ara sòkùn. Ẹ̀dùn jọ bí ọba ọmọ. Téńté lórí ìgbàgbọ́. Tiẹ̀mí tiẹ̀mí lórí iyeye. Àdìsá mo ṣe tán láti máa jẹ́ bàbá fọba ọmọ. Elédùmarè dákun. Yẹ gbóhùn yálàyọ̀ á sì gbọ́ tọmọ. Kémi bàbá náà mọ̀yàn kú nínú ayé. Bàbá rí mi sá ọmọ èmi ọ̀fẹ́ ní tèmi. Ó yá jẹ́ àmàlélé ìyá méjì ìwọ́dà. Èmi ló ṣẹlẹ̀ Àbẹ̀ní wíwò yìí ń dẹ́rù bani.
Látàárọ̀ tí mo ti ń kígbe, ìwà ọkùnrin yìí, ó fẹ́ mi nìkan sínú gbọ́sẹ̀wá yìí ti dá. Látìgbà tó ti lọ, nínú tí ń kàn mí, ẹ̀yìn ń ro mí, òyì tó ń kàn mí. Mo kígbe kígbe, wọn rẹ́ nìkan kó yọjú. Ẹ̀yin tẹ́ ẹ fi mí síbí, ìjà ẹ̀wẹ̀ yìí wò, orí mi ò dá.
Dákun má bínú sí mi, aya mi Àbẹ̀ní Adé. Ọmọ tí ń bọ̀ nù. Jẹ́ ń sáré rògbò àdìo kó wá ràn mí lọ́wọ́.
Kò burú, mo gbọ́, ẹ ṣé wọn pẹ́. Yé! Ó tún ti bẹ̀rẹ̀, ó tún ti dé o, Àdìsá.
Ẹ ẹ́ o tún pè mí ní.
Èmi ò pè yín o. Ah, ṣódà ìwọ náà sì
Wa ọ̀nà tún lè yọ ṣe.
Àṣàmúdàkùn aya mi rọ̀bí lóko ràn mí lọ́wọ́.
Ìkayọ̀ ní kórì mọ́ta kò wá tara rẹ̀ sọ níbẹ̀.
Yeah.
Pẹ̀lẹ́ o, máa mú mọ́ra aláyọ̀ ló sọ láṣẹ Èdùmàrè. Wòmí Àdìsá, ilé ti yá lọ́dọ̀ ìyá bíyè.
Yeah. Yeah.
Àṣàmú mọ́mà tún ti dọ́ọ̀dọ̀ màmá o. Wọ́n tún ti láyà mi èbí láti jẹta, gbogbo rẹ̀ ó ti sú mi. Dákun gbà mí o.
Èmi ìgbà yẹn Elédùwà nígbà ní gbà kíní yìí lọ mi.
Sọ fún kó fi sí gbèrí.
Ohun tó bá ti rí
Bóyá sọ fún wa ní.
Àdìsá fọkàn balẹ̀, ìró ayọ̀ lágbọ̀.
Èyí tó ṣe yìí náà ní yòówù ń Ọlọ́run ọbọ̀ ó ṣe, mo dúpẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọba tó dá mi sáyé, ìyàwó mi ń rọbí o, kò tí ì bímọ. Jẹ́ gbóhùn aya mi kí n tún gbọ́ tọmọ. Jẹ́ gbóhùn aya mi kí n tún gbọ́ tọmọ. Kémi bàbá náà má yẹ kú àdániwáyé. Dákun, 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 jẹ́yàwó mi ó bí.
Èmi Sádìsá, ayé gbà mí o, àrọ̀ náà fẹ́ láyà. Tọ́ba kúnrú ẹ lọ́kọ, wọn ò yà ní bímọ. Sí o.
Ibi tó ti sọ̀rọ̀ yìí, ìjọ sọ fún ọ bí mò ń rò kíní kan lọ máa sọ ẹ̀kan wá wá mú pàdé mi lọ́dọ̀ ìyá àbíyè.
Mo dúpẹ́, Ọlọ́run ti ṣe.
Ọlọ́run ti ṣe lóòótọ́, ṣùgbọ́n omi dànù.